Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àìbínú gbogbo wa parí, gbogbo méjì ọkà bàbá, gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu, òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́, ìmọ̀ èmi ní ìwọ̀n kì í dálẹ̀. Ọba lọ́mọ ẹlẹ́mọ́, wá fi lóye ẹlẹ́mọ́. Bàbá lọ bẹ́ẹ̀ wá fi jòyè ẹrùkù. Ọwọ́ wọn má tẹ̀ pín, wá fi jòyè aláre. Gbọ́dọ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Ṣẹṣẹ wọn wá jọ ẹ̀kọ́ ẹ̀rọ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá òkú. Wọ́n pa Akíntọ́lá ọmọ àjàmọ́ta. Wọ́n pa Àdìsá fàdà bẹ́ẹ̀. Ọmọ bá Ìjẹ̀bú gbére. Lóde kò lù fẹ́. Ajagunlé lòdì ọ̀run. Adéyẹmí bó bá ṣe pé tìyẹ. Bàbá ń darí lọ wí.
Orúkọ mi ni Ibrahim Yekini Bakare King Kesari Lord Lucifer President Kuti. Mo wà ń bí lónìí láti wá múnú ara mi dùn. Mo wà ń bí lónìí láti wá enjoy ara mi. Mo wà ń bí lónìí fún Hunter. Mo wà ń bí lónìí fún Bilikiu Entertainment. Mo wà ń bí lónìí fún Daddy wa Alhaji King Wasiu Ayinde Marshal. So lára àwọn orin wọn tí mo like tó tún jẹ́ àwọn orin tó ti pẹ́ ní. Ẹ tẹ́tí ẹ gbọ́ o, ìdí tí a fi ń gbàwẹ̀ mùsùlùmí ayé kámíyà ṣọ́wàwù ká sì mọ́ lọ́hùn lọ́kàn o. Ẹ tẹ́tí ẹ gbọ́ ìdí tí a fi ń gbàwẹ̀ mùsùlùmí ayé kámíyà ṣọ́wàwù ká sì mọ́ lọ́hùn lọ́kàn o. Peace out guy Ibrahim Yekini Bakari King Kesari Lord Lucifer President Kuti Watimagbọ́.
Gbogbo wa tó bá láyé. Ọpẹ́ ní ká ṣe f'Ẹlẹ́dùmarè, ká dúpẹ́ fọlọ́run. Ṣámsì nínú mi ọmọ dìísù. Owó ọkọ̀ Ṣọlá pé. Happy birthday to you, ọ̀rẹ́ mi. Ẹ̀mí àṣekù pọ̀. Aṣọ́pọ̀ ọdún láyé. Ọ̀yá ìlé ní wàásù. Adétòrò èbó kí ẹ. Ṣàǹkà wàá máa kọdún ayọ̀. Òní kọdún ìbànújẹ́. Nínú owó lọ́mọ àlàáfíà. Ṣọlá pé àìkú baálé ọ̀rọ̀ nínú ilé wa. Látètè kan ṣe lọ́rọ̀ rẹ̀ kí wà bàbá. Bó tún ṣe sí ní bọ́dẹ̀ lẹ́ẹ̀kejì, àfọ̀pọ̀ta ẹ̀ yọ. Olúwàjí, bó bá ṣe sí ní bọ́dẹ̀ lẹ́ẹ̀kẹta, àfọ̀pọ̀ta ẹ̀ yọ. Bó ṣe pé ṣe pé o, bó ṣe pé ṣe pé. Bó ṣe pé ṣe pé, bó ṣe pé ṣe pé. Ṣe pé tí mo wí Olúwa máa hàn Lagos tàbí fọpọ́ta wọ́n yọ. Ṣe pé tí mo wí báyìí kú jẹ́ tàbí fọpọ́ta wọ́n yọ. Gbogbo àṣà tí mo bá ń dá. Èkó, orí gbogbo àṣà tí bá ń dá. Àlókèdè ní rí sínú. Ó kẹ̀dẹ̀ ní rí sí. Àṣà tí mo bá ń dá. Bólóbà ló ń bọ̀, bólóbà ló ń bọ̀. Bólóbà ló ń bọ̀, bólóbà ló Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. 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 Àlùjọ fújì àdé orí ọ̀kìn. Àlùjọ fújì àdé orí ọ̀kìn. Àlùjọ fújì àdé orí ọ̀kìn. Ṣé kí ni ẹ fún mi bàbá lábọ̀dé? Ṣé kí ni ẹ fún mi bàbá lábọ̀dé? Ṣé kí ni ẹ fún mi bàbá lábọ̀dé? Ọbẹ̀ ọkọ mi sì kírun. Olùṣàkọlá ọ̀dọ́jì. Ògbó mi fọ́ sí ìkà. Akọni òṣìkà fẹ́ràn ẹ̀ wúre o. Òṣìkà fẹ́ràn ẹ̀ wúre. Ọmọ òjàlẹ̀ tó ní ìgbà. Àkànbí sí kírun. Ẹ̀gbọ́n Fẹ́mi Fẹ́mi. Ẹ̀gbọ́n Bíọ́lá Òkàlẹ̀. Ẹ̀gbọ́n Fátímọ̀ Bíntù. Ẹ̀gbọ́n Yorùbá Adébí Súlẹ̀. Ẹ̀gbọ́n Bàjọ́lá Òwúrà. Ọmọdé kò olóyè àdéhùn ọ̀kìn. Ọkùnrin ọmọdé kò olóyè. Ọmọdé kò olóyè. Àkọ́bí ọmọdé kò olóyè. Ó tilẹ̀kùn mọ́. Ó tilẹ̀kùn mọ́. Ó tilẹ̀kùn mọ́. Orí bí kò lẹ̀ lọ. Bàbá aláàbò, bàbá aláàbò dé. Bàbá aláàbò, bàbá aláàbò dé. Ọmọ mi àkọ́bí sí kírun. Happy New Year, àkọ́bí sí kírun. Ọ̀làbọ̀dé. Bàbá lọ́kùn lọ́sàn-án níjẹ́ pé o, aláwòrán àbí àti ẹlẹ́yìn. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Òdìdán ewé ayò. Ewé tún méje. Ìtún lórí kan tún ẹ ṣe. Ìfà lórí kan fà ẹ mọ́ra. Àìbínú gbogbo wa parí. Gbogbo méjì ọkà bàbà. Gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu. Òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́. Ìmọ̀ èmi níwọ̀n kì í dálẹ̀. Ọba lọ́mọ ẹlẹ́mọ́. Wọ́n á fi lóye ẹlẹ́mọ́. Bàbá lọ bẹ́ẹ̀ wọ́n á fi lóye ẹrù. Wọ́n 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 má tẹ̀ pín. Wọ́n á fi lóye aláre. Gbogbo. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀. Ṣẹṣẹ wọn wá jọ pẹ́ mọ́. Ẹ̀rọ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá òkú. Wọ́n pa Àjíjọba ọmọ àtàlàmàgbà. Ó pàdé ṣàfàdà bẹ́ẹ̀. Ọmọ bá Ìjẹ̀bú gbére. Lóde kò lù fẹ́. Ajagun lóde ọ̀run. Adéyẹmí bó bá ṣe bó ti yẹ. Bàbá ń darí lọ wí. Àgbèrè ní kò ń pa wá. Ọ̀gá tí ṣèṣe ní bá pé. Àgbẹ̀tì ló máa ń pè. Ayọ̀ tí láyọ̀ ewúrẹ́. Ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Èmi lọ́jọ́ bí ẹ ò ṣeṣe. Àní èmi ìrẹ̀ ìdùn. Èèyàn ti bọ́ǹbọ̀. Mo máa padà lẹ́yìn ẹ̀. Èèyàn bọ́ǹbọ̀ Àlàbí Ọlátúnjí Adéyẹmí. Ọlọ́run dákun máa padà lẹ́yìn ẹ̀. Mọ̀dínà tún bá kéye, ṣeéṣe mọ̀dínà tún. Ẹnìkan ló wà fi àjẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.